Ẹ káàsán gbogbo ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi. A kú àṣekù ọdún. Ọlọ́run ọmọ kúṣẹ́ lókè ọ̀run o. Àwa Yorùbá àmọ́ yẹ ara wa o. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa ò mọ nǹkan tó ń pè ní Yorùbá. Bẹ́ẹ̀ ni a kàn ń sọ èdè Yorùbá yìí ní àmọ́ ìtumọ̀ ẹ̀. Ṣùgbọ́n ẹni tó bá gbọ́ àgbọ́yé Yorùbá dáadáa yóò mọ inú àti ẹ̀dọ̀ ìfun Yorùbá dáadáa. Àwọn kan sọ wípé wọ́n ní kán fi Gani lẹ̀, Gani Adams, ẹjọ́ ti wà nílé ẹni ilé ẹjọ́. N tó wà nílé ẹjọ́ ò kan àwa ọmọ Yorùbá. Ìgbòho, orúkọ Ìgbòho tí Gani Adams fẹ́ ta epo àlà, tó fẹ́ ta epo sí aṣọ àlà Ìgbòho náà gbé lọ ilé ẹjọ́. Wọ́n á gbé Gani Adams lọ ilé ẹjọ́ torí pé ó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá. Wọ́n á gbé Gani Adams lọ ilé ẹjọ́ torí pé ó jẹ́ OPC, leader of OPC, because majority of ọmọ Yorùbá ò mọ̀ wípé property Yorùbá ń bẹ lọ́wọ́ Gani tó dẹ̀ ń fa Yorùbá sẹ́yìn. Àfi Gani jọ lórí ogun ilẹ̀ Yorùbá, ó tún kó ẹgbẹ́ ogun Yorùbá, ó kó dání, kò jẹ́ ń wúlò fún ìran Yorùbá. And I want everybody, every one of us to remember, bóyá ẹ̀ mọ̀ túmọ̀ ẹ̀, ọ̀rọ̀ tí Gani sọ nínú first message tó jáde síta: ọ̀rẹ́ ọ̀tá mi, ọ̀tá mi ni. Ọ̀rọ̀ yẹn gùn. Ọ̀rẹ́ ọ̀tá mi, ọ̀tá mi ni. Ìyẹn ni pé Yorùbá ọ̀tá Gani ni. Ẹni bá tẹ́ dé dìde tó sọ wípé òun fẹ́ gba Yorùbá kúrò lọ́wọ́ ikú, ọ̀tá Gani ni. Bóyá kò yé yín dáadáa, ọ̀rẹ́ ọ̀tá mi, he is my enemy. That is what Gani told us, pé ọ̀rẹ́ ọ̀tá mi o, ẹnikẹ́ni tó bá ti ń bá ọ̀tá mi ṣe ọ̀rẹ́, ọ̀tá òun náà ni. Sunday Igboho dẹ̀ dìde, ó ń bá wa ṣe ọ̀rẹ́, ó gbà wá tọwọ́ tẹsẹ̀ pé ìran mi ò gbẹ́dọ̀ parun, ìran mi ò gbẹ́dọ̀ ṣègbé. Gani mú ní ọ̀tá. Kí ló mú, kí ló fún Gani lórí ọ̀fẹ́ láti mú Sunday Igboho ní ọ̀tá? Kí ló jẹ́ kí ọmọ Yorùbá gbogbo, the Yorùbá son and daughter, àtẹni tó wà nílé àtàwọn tó wà nílùú òyìnbó, nítorí pé property wa wà lọ́wọ́ Gani tá à ń pè ní Ààrẹ Ọ̀nà Kakanfò, nítorí wípé property wa wà lọ́wọ́ Gani tá à ń pè ní OPC, tá a dá ńlẹ̀ fún ìjàngbara ẹgbẹ́ akọ̀yà fún ìran Yorùbá tó káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Kábíyèsí tó dẹ̀ fi Gani jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, kò fi Gani jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò lérí fashion, fún ìjàngbara ilẹ̀ Yorùbá ni. I want all the Yorùbá people to know, ọ̀rẹ́ ọ̀tá mi, ọ̀tá mi náà ni. Mi ní pẹ́ lórí ètò yìí. Àwọn Fúlàní gbọ́n nínú ọgbà àrékérekè wọn bí wọ́n ṣe ń lo Yorùbá. Nígbà ayé Buhari, Buhari àkọ́kọ́, nígbà ayé ológun, ó lẹ̀ mọ́ Ọba Síjúadé tipẹ́tipẹ́, ó ń lu Ọba Síjúadé against Aláàfin Ọ̀yọ́. Nígbà Buhari kúrò ń bẹ̀ tán tí Babangida débẹ̀, Babangida tẹ́wọ́ gba Ọ̀ní ẹ̀ Aláàfin Ọ̀yọ́, ìtàn Ọ̀ọ̀ni of Ifẹ̀ di ọ̀tá. Ó tún náà tún wá ń lo Aláàfin Ọ̀yọ́ against Oníbùṣe. Ìgbà tí bàbá Abacha náà tún débẹ̀, ó ti yí ni ó yílù padà, ó wá ó embrace Ọ̀ọ̀ni of Ifẹ̀, ó ń bẹ̀rẹ̀ sí ń gbógun ti Aláàfin Ọ̀yọ́ torí pé wọn ò fẹ́ kí ìran Yorùbá ó ṣẹ́tù. Wọ́n mọ̀ pé Yorùbá náà fẹ́ bájà, pé kì í ṣe àwọn méjèèjì. Wọ́n dẹ̀ mọ̀ pé tí àárín àwọn méjèèjì ò bá ti gún, Yorùbá ò ní rójú, kò ní ráyè. System yẹn ni Gani tún gbé wá. Tí Gani bá gbé property wa tó wà lọ́wọ́ ẹ̀ nílẹ̀ lẹ́nìí, tó bá yálé gbé lọ́wọ́ èèyàn.
Ìní wàhálà, ọ̀la wàhálà, tàbí ààrẹ àwọn landlord tó jẹ́ wípé oṣooṣù, oṣù mẹ́fà mẹ́fà ní fowó kúnlé, a máa increase owó ilé ẹ̀. Wọ́n parí ìjà fún yín, ìjà ò tán. Ìjọ tó bá ti kó kúrò nílé ẹ̀ ní ò sí jà mọ́. Ní ọjọ́ tí Gani bá ti gbé property wa tó wà lọ́wọ́ ẹ̀, di Ààrẹ Ọ̀nà Kakanfò and OPC tó gbélẹ̀ fún ìran Yorùbá, ìjọ yẹn ní Gani nísìmí lọ́wọ́ irú àwa yìí. Ṣùgbọ́n tí Gani ò bá gbélẹ̀, tí kú ń pọmọ Yorùbá lójoojúmọ́, táwọn kan wá ní kádàkẹ́kẹ́ máa wòran, kì í ṣe Yorùbá ló gbé Gani lọ ní ẹjọ́. Májàsọ́lá ni pé kó má bà tèun jẹ́, kó má borúkọ òun jẹ́ di ọmọ ọmọ òun. Yorùbá, ìjà títí wá yàtọ̀ sí tìyẹ. Ìjà títí wá ní pé gbogbo wa ti rí pé Gani Adams ọ̀tá wa ni, kì í ṣe olólùfẹ́ wa. Torí ẹni tá a bá fi joyè àwòdì tí ò bá lè gbẹ́dìyẹ, tí kú pa lọ́tún, tí kú pa lọ́sì, tẹ́ wá ní kádàkẹ́kẹ́ máa wòran. Mo sọ nínú ọ̀rọ̀ mi kan pípé ẹni tó bá tún máa dé lẹ́yìn Gani á burú ju Gani lọ, tí Yorùbá bá sì wà dìgbà yẹn ni. Torí pé wọ́n mọ̀ pé Yorùbá ò lẹ́nu. Àwọn wo ló wọnú OPC tó pé OPC yẹ́lẹ́yẹ́lẹ́? Àwọn ní ẹni tó wọnú OPC tó pé OPC yẹ́lẹ́yẹ́lẹ́ ló wọnú ìrìn àjò òmìnira Yorùbá nation tó pé yẹ́lẹ́yẹ́lẹ́. Ẹni bá kàn ló mọ̀. Ọ̀rọ̀ tó wà ní kóòtù kò kàn wá mọ́. Àti gbé, àti pariwo, wọ́n ti gbé ìgbésẹ̀ tá a ní kán gbé, wọ́n ti gbé. Ṣùgbọ́n ilé tó kù tó kàn wá, property wa tó wà lọ́wọ́ Gani, kó gbé lẹ̀ fún wa. Property wa tó wà lọ́wọ́ Gani, tó bá ti gbé lẹ̀ fún wa, ló bá tán. Ẹni tó tó nígbà ní Yorùbá la máa ń fọ̀rọ̀ ọ lọ. Ẹni tí ò bá dẹ̀ tó nígbà á fi nílẹ̀ jẹ́jẹ́, ajẹ́kẹ́ni kónítọ̀hún wá ẹni tí ó gbà á lẹ̀. Kì í ṣe tìjà. Àwa kan dúró nídúró pé tí Gani bá sì dúró lórí ní tó dúró lé lórí, àwa náà ò ní gbà. Ikú ń bọ́ ọmọ ní ọmọ òfúnra ni. Àwa la mọ̀ tójú wa rí. Àwọn bàbá kan wà nílẹ̀ Yorùbá yìí, ọ̀rọ̀ Yorùbá ò jẹ́ kán lẹ́ lójú oorun mọ́. Every blessed day, àwọn lẹ máa rí lọ́nà oko, àwọn lẹ máa rí lọ́dọ̀ kábíyèsí, àwọn lẹ máa rí lọ́dọ̀ àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá. Bí àwọn Fúlàní bá tún kọlu ọmọ Yorùbá, àwọn lẹ máa rí mbẹ̀. Ẹni tẹ́ ẹ dẹ̀ fi jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, òun dúró tójú kan wípé bí Yorùbá bá máa kú, kan máa kú lọ. Ẹ wá ní ká dákẹ́, ẹ wá ní ká dákẹ́, ká máa wòran. Ká tó dákẹ́, ká tó forúkọ Gani kúrò lẹ́nu, property wa tó wà lọ́wọ́ Gani, kí Gani gbé lẹ̀ fún wa. Kì í ṣe ìran bàbá Gani, kì í ṣe ìdílé bàbá Gani ló ní OPC. OPC belong to the Yorùbás. Kó gbé lẹ̀ fún wa. Kì í ṣe ìran bàbá Gani, Gani Adams tí mo bá wí o, kì í ṣe ìran bàbá ẹ̀ ló ní Ààrẹ Ọ̀nà Kakanfò. Wọ́n ní property gbogbo ilẹ̀ Yorùbá ni, kó gbélẹ̀ fún wa. Tó bá gbélẹ̀, tó bá tún gbọ́ orúkọ ẹ̀ lẹ́nu wa mọ́, bó bá pàjá fún irú àwa ìyàwó máa jẹ́. Ṣùgbọ́n láì jẹ́ bẹ́ẹ̀, àwọn tí fi Yorùbá ń gba yìí káàkiri, ṣùgbọ́n tí wọn ò lóore kan tó fẹ́ ṣe fún ìran Yorùbá, àní fi wọ́n lọ́rùn lẹ̀. Ète ní ète, ète láti báyé Yorùbá jẹ́ pátápátá, tí ìran Yorùbá ò ní rí ojúmọ́. Ọ̀nà tí ó Sunday Igboho, mo máa ń sọ dáadáa, tẹ́ bá ti rí mi lórí social media, Sunday Igboho kọ́ ló rán mi jáde síta. He did not know anything about it. Sunday Igboho kọ́ ló rán mi síta. I love him torí pé ó dìde fún ìran Yorùbá. Mo jẹ́ kan nínú àwọn tó ń tẹ̀lé lẹ́yìn, tó fẹ́ràn ẹ̀. Torí kíni? Nígbà tí ikú gbé Yorùbá hánu, Sunday Igboho jáde síta, ó gbà wá lọ́wọ́ kìnìún. Ẹ jẹ́ wá wò ó, nígbà tí Sunday Igboho jáde síta, pípa pípa, kidnapper, ẹ a lè lọ sóko, ó dínkù. Ẹnu fẹ́rẹ́ jókì tí Sunday Igboho gbọ́lídé, wọ́n resume iṣẹ́ again, wọ́n bẹ̀rẹ̀ sí ń pa. Gbogbo ìgbà tí Sunday Igboho tó wà ní Kútọ́nù, more than 2 years, kí ló dé táwọn OPC ò jáde síta? Entertainer tí Sunday Igboho ṣe ń gbà yẹn lọ́hùn lórí social media, Sunday Igboho fẹ́ gba Yorùbá lórí social media, Fúlàní Wọ́n fi ọwọ́ síbi tí ọwọ́ wọn ń gbé. Wọ́n mọ̀ pé ọmọ kan bẹ́ẹ̀ ta tó bá sọ̀rọ̀ pé ẹ̀yin boys, ó yá, ẹ lọ sí Àkókó láìsí mbẹ̀, wọ́n á bobẹ̀ pé Sunday Igboho sọ̀rọ̀, wọ́n fà sẹ́yìn. Entertainer nìyẹn o. Ìgbà tẹ́tàtẹ́nà ò sí lé, ẹni tó lóun ti kọ́ṣẹ́ ogun, bóyá abẹ́ omi ló ti lọ kọ́ṣẹ́ ogun, bóyá ojú òfurufú ni, kí ló dé tí ò jáde síta? Kí ló dé tí Ààrẹ Ọ̀nà Kakanfò yìí ò jáde síta kó wá ṣe bí akọni? Ẹni tó kàn ló mọ̀. Ẹni abánà lára ń ta, ẹni abágbá létí létí máa ń ro. Ó yàtọ̀ síra wọn, ẹ má fi wéra wọn. Ohun tó gbé Gani lọ ilé ẹjọ́ ni wípé ó sọ pé tí Sunday Ìgbòho bá ti rí owó, kò sẹ́ni tí ò lè pa. Sunday Ìgbòho ló pa Bọ́lá Ìgè. N tó gbé lọ ilé ẹjọ́ nìyẹn. Ohun tí àwa ń bá fà lọ́wọ́ ni wípé ìwọ pera rẹ ní olórí ogun ilẹ̀ Yorùbá, ó ní ìwọ ló lé ọmọ ogun jù, ikú ń pa ọmọ Yorùbá, ò dáhùn. The Fulani attack the Yorùbá every blessed day. Gani ṣe bíi pé òun ò rí. Ìdí Ògùn lẹ́tí máa bọ̀, tá ló ń bọ Ògún? Ọya festival, Ṣàngó festival, Olókùn festival, Ọlọ́sà festival, Afẹ́fẹ́ festival, Ìjímèrè festival. Ẹ jẹ́ ká wá fojú inú wò ó. Ṣé lóòótọ́ lódodo ní Gani jẹ́ ọ̀tá Yorùbá? Tí gbogbo àwọn OPC yẹn bá jáde síta, tí àwọn Fúlàní bá rí pé, ṣé ẹ rò pé wọn ò ní fọwọ́ wọ síbi tí ọwọ́ ń gbé ni? Ṣùgbọ́n nítorí wípé Gani rí ìran Yorùbá gẹ́gẹ́ bí ọ̀tá, ẹni bá dẹ̀ dìde láti jà fún ìran Yorùbá, Gani rí onítọ̀hún gẹ́gẹ́ bí ọ̀tá, ló fi sọ wípé ọ̀rẹ́ ọ̀tá mi, ọ̀tá mi náà ni, torí pé ó mọ̀ wípé assignment àti mission tó fẹ́ carry out lórí ọ̀rọ̀ Yorùbá, Sunday Igboho ò jẹ́ kóun lórí ọ̀fẹ́ àti carry it out, ló fi ń gbógun ti Sunday Igboho. Assignment tó fẹ́ carry out lórí ọ̀rọ̀ Yorùbá, ààrẹ òpìtàn ilẹ̀ Yorùbá kò fún un lórí ọ̀fẹ́ láti carry out, ló fi ń gbógun ti ààrẹ òpìtàn. Assignment tó fẹ́ carry out lórí Yorùbá, Bọ́lá Ìgè kò jẹ́ kóun lórí ọ̀fẹ́ láti carry out, ló fi ṣí fìlà lórí bàbá yẹn ní palace Ọọ̀ni of Ifẹ̀, tó fi wọn mọ́ bàbá lórí. Ẹ jájọ máa jọ, ẹ jájọ fọ̀rọ̀ yíra wa, ọmọ Yorùbá. Mo máa ń sọ dáadáa, ẹni ebi ń pa kì í lọ́rọ̀ orí lẹ́nu. We the Yorùbás, we are in big problem if we cannot attack anybody tó bá fẹ́ mú wa lọ́wọ́ dúró, tó bá fẹ́ sọ wípé ká má lọ, tá bá ní ẹjẹ́ filẹ̀. Mistake táwọn bàbá wa ṣe ní àná nìyẹn tá a wà níbi tá a wà yìí. Tó bá jẹ́ pé àwọn bàbá wa ìgbà ní ti rí pé àwọn ará bíbà ló fẹ́ dá wàhálà lẹ́sẹ̀ àárín bàbá wa Awólọ́wọ̀ àti bàbá wa Akíntọ́lá, wọ́n á ti tètè attack àwọn ọ̀tá, àárín àwọn bàbá yẹn ò ní dàrú, àní wà lórí ipò táwa yìí. Tó bá jẹ́ pé àwọn bàbá wa ìgbà ní ti tètè sọ̀rọ̀ pé wàhálà náà fẹ́ dálẹ̀ yìí o láàrin Adékúnlé Ajáṣin àti Akin Ọmọborí Owó, tó bá ṣe pé wọ́n ti attack wọn ni, wọn à ní rí Yorùbá ò ní wà níbi tó wà yìí. Bẹ́ẹ̀ náà ni Bọ́lá Ìgè tó nú lọ́yọ̀ọ́. We the Yorùbá nowadays, we must speak out. Ẹni bá ń ṣe rere ká yìn, ẹni bá dẹ̀ kù díẹ̀ káàtó ká gbaná lójú ẹ̀. All of us must attack Gani. Kí Gani àfẹ́mọ́rú ẹyẹ tó ṣú ìbá lọ́mọ Èkìtì lòun kò kàn mí, bódẹ̀ jẹ́ tápàtà ló ti wáyé náà ni nànà nànà. Àmẹ́yẹ ọmọ àlè tí ń wùwà bí ọmọ ọkọ, bẹ́ẹ̀ la àìmọye ọmọ ọkọ tí ń wùwà bí ọmọ àlè. Ṣùgbọ́n property wa tó wà lọ́wọ́ ẹ̀ làwọn fẹ́ gbà lọ́wọ́ ẹ̀. Kó jẹ́ ká gbé property yẹn fún àwọn tó máa ṣe Yorùbá lóore. Kó jẹ́ ká gbé property yẹn fún àwọn tí ìran Haúsá ò ní máa ké, wọ́n máa halẹ̀ mọ́mọ́ Yorùbá lórí ilẹ̀ wa. Èmi àtẹ̀yẹ kan fẹ́ travel lánàá from Èkìtì yẹn to Àkúrẹ́, afẹ́ gbọ́ ọ̀nà Ìgbàrà. Ẹni bá mọ ọ̀nà Ìgbàrà dáadáa, ẹni yẹn yarí pé òun ò lè lọ ní time yẹn mọ́ láago 8, tó jẹ́ pé tẹ́lẹ̀ wọ́n máa ń rìn bẹ̀ mọ́jú ni. Ọmọ Ìgbàrà Òkè àtọmọ Ìgbàrà Odò, wọ́n máa ń fẹsẹ̀ ẹ̀rìn kára wọn ni. Ó lóun ò lè lọ ọ̀nà bẹ̀dẹ̀rẹ̀. Fúlàní ti wá, wọ́n ti da màálù sójú títì. Kò mọ̀ pé èmi náà gbọ́n díẹ̀.
Tí mo gbé ọwọ́ mọ́tò sọ́dọ̀ ẹ̀ báyìí, ó bẹ́ wọgbó ni. Let us say the reality. Láyé ìgbà kan, àwọn bàbá wa ìgbà ni, àwọn ìyá wa lẹ́kìtì wa ń bíbà tó bá lọ sí Ìbàdàn, tó lọ sí Èkó, wọ́n máa ń gbéra láago 3 òru, láago 4 òru, torí onímọ́tò yà ló ń fẹ́ rin ẹ̀rẹ̀ méjì, ẹ̀ẹ̀mejì, ẹ̀ẹ̀mẹ́ta kílẹ̀ tó ní ọjọ́. Ṣé wọ́n lè rí irú ẹ̀ lẹ́ni àárín lọ́sàn gan? Fúlàní kidnap wa. Àní wa dẹ̀ sọ pé a ní OPC tí wọ́n gbé kalẹ̀ fún ìjàngbara ilẹ̀ Yorùbá. Àbọ̀pọ̀lọpọ̀ nínú wa ọmọ kan tó pè ní ìjàngbara ni. A dẹ̀ ní a ní oyè kan o tí àwọn bàbá wa tán modernize, tó sọ di Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, olórí ogun fún gbogbo ilẹ̀ Yorùbá, tó dẹ̀ káwọ́ lẹ́nu tó ń wò, tó dẹ̀ ń pa ọmọ Yorùbá. Ẹ wá ní ká má sọ̀rọ̀, ẹ wá ní ká shut up. Èyí ò kọ́ Sunday Ìgbòho. Mo máa ń sọ dáadáa, mo gbàgbọ́ nínú Bíbélì. Oore Sunday Ìgbòho òfìgbà kan sọ pé Bàbá Èkìtì, bá mi lọ sórí social media lọ bú yẹn kan, bá mi lọ sórí social media lọ máa attack. Ṣé níbi tí ọjọ́ orí mi dé yìí, lóòótọ́, I love Sunday Igboho because he surrender everything to the Yorubas. Sunday Igboho rán mi, but Sunday Igboho defend orúkọ ẹ̀ ni pé oníyanjú mọ́ bà tèmi jẹ́, epo ní mo rù. Case Sunday Igboho àti Gani Adams ló wà ní court. Case eléyìí, the Yorubas and Gani Adams, Yorubas and Gani Adams, and Gani Adams hold our property. Tó bá ti occupy property oní property, tí ò bá ti sí ìrẹ́pọ̀ láàrin yín, tí èdè yín ò yéra yín, gbé property oní property fún kálàfíà lè jọba. Gani Adams must release our Ààrẹ Ọ̀nà Kakanfò tó and OPC, torí kìí ṣe orí, kìí ṣe ẹrù ilé bàbá ẹ̀. Ṣe ló yẹ kí àwọn ọmọ wa kán máa sùn, kán máa rìn, kán máa yan fanala pé kí ni? Torí pé àwọn OPC wà lójú iṣẹ́. Tábàtẹ̀ máa employ àwọn ènìyàn, táwọn ènìyàn bá ṣe ló yẹ kán máa kó wọn kó OPC pé kán túbọ̀ lè máa pọ̀ sí. Kì í ṣe káṣẹ̀yẹ̀ máa gba àwọn èèyàn, káṣẹ̀yẹ̀ máa kọ́ ẹgbẹ́jọ tí wọ́n máa jà fún ìran Yorùbá. No, no. Ẹ̀yin Yorùbá, mo pariwo, dùgbẹ̀dùgbẹ̀ tó mì lókè, ẹ má jò bọ́ lórí Yorùbá. Lóòótọ́, ọ̀pọ̀lọpọ̀ nínú yín ti lè wà nílùú òyìnbó. Ẹ má gbàgbé pé ẹ léèyàn lé bẹ́ẹ̀ tí ẹ léèyàn, ẹ mọ̀ mí lórí social media. Tẹ́ ẹ bá gbọ́ pé Fúlàní gé orí olúwa ẹ̀ lọ́la, omi díẹ̀ náà máa bọ́ lójú yín pé bàbá Èkìtì dẹ̀ ṣe bẹ́ẹ̀, ó dẹ̀ lọ. Àìmọye àwọn ènìyàn bẹ́ẹ̀. So that is why we all of us must attack Gani. Tóun àti Sunday Ìgbòho bàbá ń bára wọn fà ní kóòtù, ó yàtọ̀ síra wọn. Wọ́n ní ibi tí wọ́n bá fẹ́ lẹ́mọ̀ ṣọ̀ṣọ́ ní í ṣọ́. Ibi tí bàbá Lámídì Adéyẹmí Aláàfin Ọ̀yọ́ àná, ibi tó fi Gani ṣọ́, Gani ò ṣọ́ bẹ́ẹ̀. Ohun tá a gbélé Gani lórí tó máa fi wúlò fún ìran Yorùbá, kò ṣe é. Ẹ wá ní ká dákẹ́. Mo ní mo lọ from Ẹ̀dá Oníyọ̀ to Adó yesterday. Mo dẹ̀ ká owó lérí, mo dẹ̀ ń mi rí pé, hey, Ọlọ́run, Ọlọ́run, who will save Yorùbás? Àwọn Fúlàní àmì ìjọ dá wa dúró, àmì ìjọ dá wa dúró. Èdè ara wọn náà sọ síra wọn, ilà burúkú tó máa bù sẹ́ẹ̀kẹ́ yẹ. Mo ní èmi àti wife mi la wà ní mọ́tò. Mo ní Fúlàní lélẹ́yìí, ìlà burúkú yẹ, èdè náà jọ sọ síra wọn. Ìyẹn tó lọ gbé mọ́tò wọn àdádúró, ó lọ park síwájú, ó tún bá wọn rojọ́. Àwa dẹ̀ wà lórí queue tó dá wa dúró sí. Mo wá ní ọ̀gá oníwètè, we are in problem. Majority àwọn army tó wà nílẹ̀ Yorùbá, they are Boko Haram. Ẹni tó dẹ̀ ló ń gbé olórí ogun ilẹ̀ Yorùbá kò rí nàní wa. Ẹ wá ní kádàkẹ́. Ọ̀rọ̀ wa dàbí ẹni tó finá sórí òrùlé sùn, alájú sí àjùlé ọ̀run ni a ti yangbẹ́. Gani must leave the property of Yorùbás. Ó gbọ́dọ̀ surrender ẹ̀. Tó bá ti surrender ẹ̀, tẹ́ bá ti gbọ́ orúkọ Gani Adams lẹ́nu mi, ẹ pàjá fún mi, màá jẹ́. Ṣùgbọ́n tó bá yẹ pera ẹ̀ ní Ààrẹ Ọ̀nà Kakanfò, tó dẹ̀ pera ẹ̀ ní the leader of OPC, ìjà èmi Gani ṣe bẹ̀rẹ̀ ni. Jẹ́gbọ́n mi, ìjà èmi Gani ṣe bẹ̀rẹ̀.
Tó bá dẹ̀ continue pé ẹni tó bá dìde póun tó ló dìde, ẹni tó dìde póun fẹ́ràn ìran Yorùbá lọ́wọ́, pé òun á máa gbógun tì àwa náà, ìṣẹ̀dálẹ̀ Yorùbá á gbógun ti Gani Adams. Afẹ́fẹ́ tó bá fẹ́ nílẹ̀ Yorùbá máa gbógun ti Gani. Ó gbọ́dọ̀ fi property wa lẹ̀ fún wa. Ọ̀tá wa ni. I always say, Èkìtì lèmi wà. Mo tẹ̀ gbé mọ́tò lẹ́la mo rìn, mo tún rìn, mo yan falala. Let the OPC come and attack me. Màá sọ fún pọ́ máa lè ní ẹ́. Wọ́n á gbé bàbá ẹ, wọ́n á gbé ìyá ẹ. Bí ò bá ní bàbá, tí ò bá ní ìyá mọ́, wọ́n á gbé ìyàwó ẹ, wọ́n á gbọ́mọ ẹ. Fúlàní máa sọ ẹ sí kòròbó. Let us say the reality. Ẹjọ́ ti wà ní kóòtù. Iṣẹ́ tí Ìgbòho rán wọn, wọn á máa jẹ́ káàkiri. Ẹjọ́ ti wà ní kóòtù. Ẹjọ́ wà ní kóòtù kọ́, ẹjọ́ wà ní kóòtù ni. Ṣé ẹjọ́ Ààrẹ Ọ̀nà Kakanfò tí ò ṣe tó yẹ kó ṣe fún ìran Yorùbá ló wà ní kóòtù? Ẹjọ́ OPC tó pera wọn ní ẹgbẹ́ ajàǹgbara fún ìran Yorùbá, tó dẹ̀ pa Yorùbá lójoojúmọ́, tó fọwọ́ lẹ́rán, tó sọ̀rọ̀ wọn di OPC security company ṣiṣọ́, tó sọ wọn di private security. Ṣó ẹjọ́ yẹn ló wà ní court? Ìyẹn ó dàbí pé majority ọmọ Yorùbá àmọ́ ẹ̀tọ́ wa ló jẹ́ kí àwọn Fúlàní máa tẹ̀ wá mọ́lẹ̀. If we cannot take one of us as a scapegoat, Fúlàní gan ò ní bẹ̀rù wa. Tá a bá mú kankan fi jófin láàrin wa, Fúlàní ò ní bẹ̀rù wa. Kí ló dé tá a rí ògolo tí mo rí ní Oǹdó? Wọ́n ṣe gómìnà tó ṣẹ̀ wà ń bẹ̀ lóńdó, ó invite ọmọ Mexico kan, ó wá ń ka pledge wa, iṣẹ́ wa fúnlẹ̀ wa. Ó wá ń kà ó bó ṣe ó tún ó tó bá sọ ní Yorùbá tán, á tún túmọ̀ ẹ̀ ní òyìnbó. Is so that Ọlọ́run dá ìran Yorùbá pé àwa là mọ iye ara wa. Ẹni tí ò bá dẹ̀ ti mọ iye ara ẹ̀, á sọ tó dára nù. Ni mo fi máa ń sọ dáadáa pé Yorùbá sọ tó dára nù, Fúlàní ń lépa wa. Yorùbá sọ tó dára nù, Gani Adams ń lépa wa kiri. Ọ̀tá wa ní Gani. Somebody that do not respect any obas in Yorùbá land. Mo ń sọ àṣírí fún yín, àìmọye àwọn ọba tí Gani ti kó láyà jẹ, tó jẹ́ pé wọ́n lọ sílẹ̀ lọ́mọlẹ́tọ́ lọ́ ń dọ̀bálẹ̀ fún Gani. Somebody did not, ẹni tí ò respect culture wa, táwa ló lọ sí tí òkò ń lọ ṣe gbogbo òòṣà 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 ilẹ̀ Yorùbá tó ti pàtì lòún lọ ń bọ káàkiri, làwọn lọ ń jí. Ṣé ẹja bí Gani léèrè, ó yẹ Ààrẹ Ọ̀nà Kakanfò, ṣé ó yẹ òòṣà bíbọ káàkiri ni? Àbí torí tó fi dá what college, tàbí torí tó fi dá OPC ńlẹ̀ nìyẹn? Bóyá majority of us, you no know the reason tí OPC fi wà. OPC, àwọn bàbá yẹn, mo sọ ní ìjẹta, àwọn bàbá yẹn ti rí ọjọ́ ọ̀la, what will happen, náà fi tètè organize, náà gbé OPC lẹ̀, ajìjàngbara fún ìran Yorùbá, akọ̀yà fún ìran Yorùbá. Nígbà tí Gani lóun fẹ́ jíṣẹ́ Yorùbá nation, ẹ má gbàgbé o, kò jọ ìwà ọlọ́dẹ́gbẹ́ títí ẹ̀ lẹ́ni Yorùbá One Voice, láti lè fi takò àwọn tó ti ń ṣe tẹ́lẹ̀, láti lè fi da ìrìn àjò wọn rú. Ni mo fi sọ wípé Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ nínú wa, ọmọ Yorùbá gidi pọ́nbélé ni wá. Èdè Yorùbá tá à ń sọ yìí, ìtumọ̀ òye wa, a kàn ń sọ jáde ní. Tá a bá sọ èdè Yorùbá létí wa, ṣe ló yẹ ká jókòó, ká gbé kalẹ̀, ká tú. Ọ̀tọ̀ ní gbà, ọ̀tọ̀ ní gbà, ọ̀tọ̀ ní ìgbà. Pípé wọn jọra wọn, ṣùgbọ́n ìtumọ̀ wọn yàtọ̀ síra wọn. Let Gani Adams gbé property wa tó wà lọ́wọ́ ẹ̀ ńlẹ̀, ló bá tẹ́ síkè náà. Àìmọye àwọn tó wúlò ju Gani lọ tí ò gbé ẹrù Yorùbá lọ́wọ́, tí Yorùbá ò dẹ̀ rí títí wọn rò, torí pé ẹrù wa wà lọ́wọ́ Gani. What belong to the Yorùbá wà lọ́wọ́ Gani. Làwọn fi sọ wípé tí Gani bá mọ̀ pé òun ò lè ṣe é, kó tètè gbé ilẹ̀, ká gbé fẹ́ni tó lè ṣe é, that will make Yorùbá people survive. Ikú ti gbé wa wárun. Ìjẹta kan náà sọ, àwọn Fúlàní sọ pé they regret pé wọ́n fòsì Tinubu, wọ́n support Tinubu. Ìyẹn ni wípé tí Tinubu bá lórí ọ̀fẹ́, tó bá lọ tẹ́nà ẹ̀ tán, tí Fúlàní bá débẹ̀, we are in trouble.
Ngbà tí Buhari wà bẹ́ẹ̀ rí, they kill 26,000 Yorùbás. Àwọn èèyàn kan ní àwọn ọ̀pọ̀lọpọ̀ nínú wọn o, wọ́n sùn, wọ́n sísùn tó sí wọn sọ pé ló bá dọjọ́ la àwọn máa kú lójijì, níkú níkú wọlé tọ̀ wọ́n lọ́wọ́ Buhari ni. Àìmọye àwọn tó ká mọ́kó, tó ká mọ́ oko níbi tó ti ń ṣiṣẹ́, tá a máa dé nígbà tó bá jẹ oko ẹ̀tọ́ wọn á tún pa á bẹ̀. Àìmọye ọmọ Yorùbá, odidi ọmọ ọba ní Ìgàngán làwọn Fúlàní gbé, wọ́n tún gba ₦4 million lọ́wọ́ ọba kan tó fi ọmọ ẹ̀ lẹ̀ fún. Ààrẹ Ọ̀nà Kakanfò did not see that one. So èèyàn kan wá jáde síta pé ká fi Gani lẹ̀. Case wá yàtọ̀. Case ti Sunday Ìgbòho àti Gani, Òdùmarè tó sílẹ̀kùn ọjọ́ òní òní jẹ́ ọbọ̀nú ẹ̀. Gbàyẹn ló máa mọ ìtumọ̀ pé kò í ṣe kánre ká bá àyàn lórúkọ jẹ́. Eléyìí táwa ń bá fà lọ́wọ́ ní property wa tó wà lọ́wọ́ ẹ̀, kó gbé lẹ̀ fún wa. Ẹni tó mọ̀ ọ́n lò kó jẹ́ ká gbé fún. That title, Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, kì í ṣe fún fashion, kì í ṣe fún fashion, not for decoration. OPC kì í ṣe fún individual security pé ẹjọ́ mo ní di security méjì ní company mi, ó yá, ẹ máa fún wa ní ₦200,000, kó lọ máa fáwọn yẹn 30,000 30,000 naira. No, that is not for OPC. That is not for OPC. A gbé OPC kalẹ̀ kí Yorùbá kó lè rìn, kó lè yan fandala falala ní ilẹ̀ bàbá wọn, tí ò ní sí pé àjòjì wá ó ń dúnkokò mọ́ wọn, tí ò ní sí pé àjòjì wá ó ń dẹ̀rù bà wọ́n, tí ò ní sí pé àjòjì wá ó ń sọ pé gbóná fẹ́ gbà. Ṣùgbọ́n Gani hold that two title. Wọ́n interview ẹ̀ níbi ìgbà kan, wọ́n náà sọ pé nígbà tó ti jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, coordinator OPC ó yẹ kó ń gbé lẹ̀, kí ló máa fi defend Ààrẹ Ọ̀nà Kakanfò tó ń jẹ́. So ó sọ OPC di defender fún Ààrẹ Ọ̀nà Kakanfò. Bí wọ́n máa pa Yorùbá, kán máa pa Yorùbá lọ. Ó yàtọ̀ síra wọn, ó yàtọ̀ síra wọn o, ó yàtọ̀ síra wọn. Àwa ò dẹ̀ ní sọ tí Gani ò bá sọ lórí ètò, a ò ní sọ. Property wa tó wà lọ́wọ́ Gani làwa ń sọ pé kó gbé lẹ̀ fún wa, kó jẹ́ ká fi ẹni tó pọ̀ kó tó kájú ẹ̀, kó jẹ́ ká fún ẹni tó kájú ẹ̀ tó mọ̀ ọ́n lò, tí ìran Yorùbá máa fi sùn, tá a lè di ojú méjèèjì, tá a tún lè máa hanrun. Ẹ mọ̀ kan tó pè lórun ni, nígbà tó bá gbádùn oorun tán, wàá máa gbọ́ bó ṣe ń ju jíà ló wàá máa gbé lọ sísàlẹ̀, wàá ti máa ara ibi bẹ́ẹ̀ kúndùn oorun yìí. Ọmọ Yorùbá mélòó ló lè sùn lẹ́ni kó máa hanrun tí ikú máa dé lójijì? Àwa ò ní fi Gani lẹ̀. Gani Adams, ẹ̀yin ọmọ OPC, ẹ lọ múra dáadáa. Gbàánú yín ṣe mí, á fi yín wọ́gbó, á báyé yín jẹ́, á sọ yín di yánmọ̀yánmọ́. Ìgbà yẹn lẹ máa mọ̀, ó ti máa lé kẹ́ ẹ tó mọ̀ wípé ẹrù ní umbrella nígbà tó jò bá dá wí. Àwa kan ò ní gbà, àwa kan ò ní gbà. Gani must leave our property. OPC, àwọn tó dálẹ̀, wọn dálẹ̀ fún fashion. OPC, àwọn tó dálẹ̀, wọn dálẹ̀ fún ká lọ máa rúbọ káàkiri, ká lọ máa yájí ìdí Ògún, ìdí Ṣàngó, ìdí Ọya, Ọ̀ṣun. No, kò sí tó ka Ààrẹ Ọ̀nà Kakanfò lórí ìyẹ́. Ẹja bára wa sòdodo ọ̀rọ̀. Ààrẹ Ọ̀nà Kakanfò OPC, wọ́n dálẹ̀ fún ogun jíjà ni, to defend the Yorùbá, kì í ṣe láti máa rúbọ káàkiri. A ní àwọn tó ń rúbọ káàkiri, a ní àwọn tó wà nípa tó lò sí. Oníkálukú ló ní fọ́ṣàn títí ẹ̀, kì í ṣe ọ̀nà tí Gani fẹ́ gbégbà. No, Ààrẹ Ọ̀nà ká kò sí tó ka Ààrẹ Ọ̀nà Kakanfò ká lọ máa bọ Ọ̀ṣun, ìyá Ọ̀ṣun wà ńbẹ̀. Kò sí tó kan Gani Adams láti lọ máa pabì nídìí Ògún, àwọn ọdẹ ló nìyẹn, fi àwọn ọdẹ lẹ̀, jẹ́ ká lọ máa pabì wọn. Kò sí tó kan Gani Adams nídìí Olókun, fi àwọn ìyá Olókun lẹ̀, jẹ́ ká bọ Òkun. Ohun tí a gbé iṣẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ní kó jagun to make the Yorùbá people survive. Ẹ wá ní ká máa tẹ́ bá rí bí àwọn Fúlàní ṣe ń rush sílẹ̀ Yorùbá, ẹ mọ̀ pé wọ́n ní mission níbi tó burú dé.
Ìyàwó wọn obìnrin, wọ́n ti kọ́ bọ́ ṣe yan AK-47. Wọ́n ti kọ́ ìyàwó wọn obìnrin bọ́n ṣe yan AK-47. Ọmọ ọdún 7 wọn ó lè handle AK-47. Wọ́n mọ tán ṣe. They are prepare war. They are prepare war for Yorubas. Because of what? They want to take over our land, turn us as a slave in our father's land. Ààrẹ Ọ̀nà Kakanfò wá orí ààrẹ lójijì lààrẹ Ọ̀nà Kakanfò, Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá ló di Ààrẹ Ọ̀nà Kakanfò festival. Agbádá funfun kó máa wọ̀ káàkiri. Ẹ bá nídìí Ọ̀ṣun, ẹ bá nídìí Ògún, ẹ bá nídìí Ọya, ẹ bá nídìí Olókun. Ẹ̀yin ọmọ Bàdágìrì, tẹ́ bá tún gbá láàyè, ẹ lè kí agbádá ẹ̀kọ́ yamọ lọ́rùn. Property wa tó wà lọ́wọ́ Gani, Gani must release it to us. Tíjà kọ́ tó bá ti ní o kíní, ó dàbí pé ó ti sọ fún wa, ó ní Ààrẹ Ọ̀nà Kakanfò ti tẹ̀hún, ààrẹ fashion ni. And this time around, Yorùbá ò sí nínú fashion now. Ogun yí wa káàkiri, ikú yí wa káàkiri. Majority àwọn ọba tí ò mọ̀ lánàá, àwọn náà ti wá mọ̀ lẹ́ni pé lóòótọ́ làwọn ọmọdé sọ. Majority àwọn ọ̀tọ̀kùlú tí ò mọ̀ lánàá, wọ́n ti mọ̀. Bàbá kan sọ fún mi, ó lóun bọ̀ láti Ìlọrin, ó ti kúrò ní Ìlọrin kó wọ Èkìtì náà, jáde nínú igbó. Ó ní láyé kò sí tí dírẹ́bà ń lè ṣe fún tóun á sọ pé kó máa lọ. Ó lóun àti ìyá ìyàwó wọn àtọmọ méjì ló wà nínú mọ́tò. Ó ní ìdìwé bí dírẹ́bà ṣe wa mọ́tò ń jọ yẹ. Ó ní láì jẹ́ bẹ́ẹ̀, ìsádà kan pa wọ́n sínú igbó náà fi survive. Mo ní sà, mo ní kọ̀másí tó jẹ́ pé Fúlàní lé wa kiri. Ó ní mo mọ̀, èmi náà ti condemn yín gbà kan, ṣùgbọ́n nígbà tó dùn mí rí, mo mọ̀. Nígbà tó rí pé Yorùbá ò prepare, àwọn ń prepare ilé agbára tí àwa kọ́lẹ̀, wọ́n wá ń lo Gani láti máa wo ẹni ká dákẹ́ ká máa wòran. Ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Tí Gani ò bá ṣe tó tọ́, kó gbé ẹrù wálẹ̀, kó dẹ̀ free, kó sọ pé òun ò sí ní OPC mọ́, ká tú OPC tó. Láì jẹ́ bẹ́ẹ̀, ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. You are blessed.